إلى المولى الجليل. أشرق نور الله، أشرق نور الله، وظهر كلام الله، وثبت أمر الله، ونفث حكم الله. آمنت بالله، توكلت على الله، ما شاء الله، ما شاء الله، وبلطيف صنع الله، وبجميل وبعظيم ذكر الله، دخلنا في كنف الله. حي قيوم دائم الله، لا إله إلا الله الله. لا إله إلا الله الله، لا إله إلا الله الله. الله الله، الله الله. الصلاة على النبي صلى الله عليه وسلم. الصلاة على النبي صلى الله عليه وسلم. Ẹ Allah, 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 Allah. Allah, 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 Allah. Allah, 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 Allah. Ó dá ya Rabbi abuki Shaykhana Maulaya Shaykhi Muhyiddin.
يا ربي أبكي شيخنا مولاي شيخي محيي.
Tahiyatun atiratun taslimatun basitatun ilaykum marmuqatun bijahi Abdul Qadir.
يا ربي أبكي شيخنا مولاي شيخي محيي.
Allahu zulma kadiri fadala qabil badiri fi zumura Shaykh al-Qadiri adratu dunni mal qadiri.
يا ربي أبكي شيخنا مولاي شيخي محيي.
Khalifata Imam Husaini. Àní bí zaka Muhyiddin nura fatawra wa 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 tawra wa tawra wa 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 nura wa tawra yaritaki. Ẹ̀mí gígùn tí kò ní tán, àlàáfíà tí kò ní tán, owó púpọ̀ tí kò ní tán, gbígbàdúrà tí kò ní tán, kó lọ bá bàbá wa, kó lọ bá ìmáàmù. Ẹ̀yìn àfàǹdà ni yóò dàgbà, àfàǹdà ni yóò dàgbà, ìmáàmù ni ó lò, ìmáàmù ni ó lò, Jailani ìmáàmù náà. Gbogbo ẹni bá ń fẹ́ràn ọlọ́fà, ọmọ gidi ni ó máa bí. Ẹni bá ń bínú ọlọ́fà, pàǹpàlágì ni ó máa bí. La ilaha illallah Muhammadu Rasulullah, la ilaha illallah Muhammadu Rasulullah. Gbogbo ẹni bá ń fẹ́ràn ọlọ́fà, ilé gidi ni ó máa gbé. Ẹni bá ń bínú ọlọ́fà, ilé pákó ni ó máa gbé. La ilaha illallah Muhammadu Rasulullah, la ilaha illallah.
Mọ̀lúù tá ń ṣe ní àárọ̀ yìí, ó dùn mọ́ mi púpọ̀ torí pé mi ò ṣe expect pé kárí èrò tó báyìí, torí òun là kọ́kọ́.
Mọ̀lúù tá a ṣe tí ó jẹ́ fún gbogbo ìlú. Wọ́n ti ṣe mọ̀lúù púpọ̀ tipẹ́, olúkálukú dá tiẹ̀ ṣe ni. Èyí là kọ́kọ́ tá a ṣe làwa tó rérò tó pọ̀ tó báyìí. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, nígbà tó bá dúró ọdún tó ń bọ̀, yóò tó jù báyìí lọ ni. Ìgbà tó yá, tó bá yá, fíìlì yìí ò ní lè gbà wá mọ́. Ibi torí tó bá yẹ ká ṣe ńlá máa ṣe pẹ̀lú inú kan tí ò ní sí pé à ń lé ẹnìkan sẹ́yìn, tí ò ní sí pé à ń bínú ẹnìkan. Ó kàn máa jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi tí wọ́n bá rí pé àwọn àáfàá tó yẹ pé àwọn náà ń kọ́ wa ní gbogbo kí ó yìí, àwọn náà ń tọ́ wa sọ́nà, àárín wọn náà nìjà sì ti máa pọ̀ jù. Àmọ́ wá fi àsìkò yìí rọ̀ yín pé ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ tí a kọ́ láti ọ̀dọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká dárí jìnra wa, ká fìmọ̀ ṣọ̀kan, kí gbogbo jọ sowọ́pọ̀. Onífímọ̀ dùn, èèyàn kan ò lè dá nǹkan kan ṣe. Tá a bá ní chief imam, ó ní mọ̀, ó máa ṣe, ó mọ gbogbo ẹ, yóò tó léèyàn tí ó kùn lẹ́yìn. Ẹ jẹ́ kí gbogbo àwọn sowọ́pọ̀ ká kúnra wa kó lè dùn. Kò sí nínú Kùránì bí tọ́lọ̀ tí ní ká máa bára wa ṣọ̀tá. Kí ló wá dé táwọn wà débi tán táwọn wà yarí? Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, kí gbogbo ìlú ká fọwọ́sowọ́pọ̀ ká fi gbélú ìga. Èyí tá a bẹ̀rẹ̀ lẹ́nìí, ara ọ̀fà tuntun tá à ń sọ náà nítorí àìṣe tẹ́lẹ̀. Gbogbo àwa tá a wà ń bí àtàwọn tán ní intention ti wá, tọ́lọ́hún ò jẹ́ kí wọ́n lè wá. Ọlọ́run ọba yóò jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú dùnnú tá a fi wà ń bí ilé nínú dùnnú náà la fi parí ọdún yìí lágbára. Mo tún wá fẹ́ rọ gbogbo wa pé kò sí nǹkan kan tó kù mọ́ Nàìjíríà lẹ́nu pé kí gbogbo wa ká padà sóko. Gbogbo ilẹ̀ kéékèèké, kódà bó ṣe nú wọn àgbàlá rẹ lọ ti nílẹ̀ kékeré, ọ lè gbànà mọ́ síbẹ̀. Ẹ jẹ́ ká padà sóko torí ọ̀rọ̀ epo kò sépo mọ́. Wọ́n lè fi rí tí gbogbo nǹkan wọn gogogo báyìí. Tani dọ́là ń lò òkè ń lò òkè. Tá a máa ti ń gbin tá a jẹ, kò sí tó kàn á pẹ̀lú dọ́là. Ẹ jẹ́ ká padà síbi iṣẹ́. Òun náà wọ́n kú bí a máa ń ti àwa òkúkú lépo lọ́fà tẹ́lẹ̀ náà. Ẹ jẹ́ ká gbìn ká rí i pé èyí tá ń sọ pé recession recession, ká lé recession kúrò lọ́fà pátápátá. Ọ̀nà tá a sì fi lé lẹ́nu kì í ṣe gba, kì í ṣe jà, kì í ṣe bú. Tá a bá ti jí láàárọ̀ ká gbọ́kọ̀ wa. Bọ́ọ̀ bá níbi tó ti gbìn nǹkan, wo ilẹ̀ tó bá kù lágbàlá yín gbìn síbẹ̀. Bí gbogbo wa bá dé tá a bá ń gbé gbèrò kan oko, a rí i pé yóò wá pọ̀ táwọn yẹn ó tún wá máa rà lọ́dọ̀ wa bẹ́ẹ̀ láti lówó. Ọlọ́run ó dúró tẹnìkọ̀ọ̀kan yín. Ọlọ́run ní bá dáadáa ẹnìkọ̀ọ̀kan wa jẹ́ nínú ọdún yìí. Gbogbo àdúrà tó olúkálùkù ti ń ṣe látàlẹ́ àná títí di Ọlọ́run bá wa gbà á. Ọlọ́run jẹ́ àdúrà náà mọ́ wa. Salamu alaykum.
أيها الغادي إلى يثرب مهلا.
Mọ́mú wa ní àfàjì.
لتحمل شوقا أتيك له حملا.
Bàbá mi wá gbà ní ẹ̀sùn Allahumma salli wa sallim ala ru'i sayyidina Muhammadin fil arwah.
صلى الله عليه وسلم.
Ẹ̀yin obìnrin ò sì yùngbà nábì. Ṣèbóbìnrin ló bí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni bá fẹ́ràn ànábì kó yòǹbó ẹ̀ jákè. Kábíyèsí, ọ̀rọ̀ jágùn mọ́. Amiru Ọ̀fáwí.
Amiru Ọ̀fáwí miftahu dinina.
Ẹni bá ṣe kábíyèsí ọlọ́mọdé ó ṣòfò.
Atọ́lá baqahu rabbuna mutasaribala.
Ẹ dákun ìyá mi alẹ́lẹ́rìn ṣèbáwá lẹ tọ̀ wá. Ẹja yóò rí gbẹ̀yìn lẹ bíà. Kò tí ń tẹ́lẹ̀ fún wa bí ìfarabalẹ̀. Torí ara òde òrí ààfin àsì nígbà wọn níbọn ìyá rẹ tí máa ṣe nù.
Bó o lọ wí.
أمير أفاوي مفتاح ديننا.
Ó dá ọkọ̀ ọlọ́fà ọ̀ sì tẹ́wọ̀ rẹ báyìí.
أطال بقاؤه ربنا متسربلا.
Ohun tí ọmọdé yìí ń wí tẹ̀ gbọ́. Gbogbo ohun tí ó gba ọlọ́fà dànù lọ́wọ́ wọn ọlọ́mọdé àṣàgbákò rẹ̀.
أمير أفاوي مفتاح ديننا.
Ẹ ṣe àmín. Kábíyèsí. Àárẹ̀ ọlọ́mọ fi gbà yín kúrò lọ́wọ́ wa.
أطال بقاؤه ربنا متسربلا.
Ẹ ṣe àmín náà. Ikú tí pani pì. Ọlọ́mọ fi gbà yín kúrò lọ́wọ́ wa.
أمير أفاوي
Ṣùgbọ́n ẹ̀yin nìyẹn ọba ẹ̀ sì ṣe àmín náà.
مفتاح ديننا.
Kábíyèsí, òsì tí ìjẹ́ èèyàn ó lè yọjú sáàrin ẹgbẹ́ mọ́. Ọlọ́run má jẹ́ ó gbà yín kúrò lọ́wọ́ wa.
أطال
Ẹ̀yin àfa ẹ̀sìn sí àmín.
بقاؤه ربنا متسربلا.
Ẹ̀sìn àmín. Ọ̀rọ̀ tèmi ò jágùn.
نعم.
Mo láyọ̀ láti sọ fún kábíyèsí ọlọ́fà pé gbogbo àwọn tẹ̀wọ̀n lábẹ́ kánópì ìmáàmù ni wọ́n bá. Ẹ̀sìn bọ́lọ̀ ń tóbi.
الله أكبر.
Àwọn tí ń kí jímọ̀ láàrin wa níbí, jímọ̀ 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 jímọ̀, àwọn 42 ni. Àwọn tí wọ́n ń kírun láti bí mọ́ṣáláṣí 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 láàrin wa níbẹ̀ ṣe ń wò yìí, àwọn 280 ni.
الله.
Bó o lọ wí.
أمير أفاوي مفتاح ديننا.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, bàbá ìmáàmù wa lè balógun.
أطال بقاؤه ربنا متسربلا.
Bàbá wọn ló fà.
أمير وفاوي.
Bàbá ṣe púpọ̀ lọ́rọ̀ yín.
مفتاح ديننا.
Láti lọ máa sojú wa ní bọ́ọ̀lù.
أطال بقاؤه ربنا متسربلا.
Ìmáàmù tún kí eré mọ́lẹ̀. Ẹ̀yin ìyàwó, ẹ dákun, ṣé mo lè sọ̀rọ̀ ṣẹ́jú 2?
أطال
Kábíyèsí ọlọ́fà.
بقاؤه ربنا متسربلا. أمير وفاوي.
Ẹ dákun, fọlọ́n bẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
مفتاح ديننا.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
أطال بقاؤه ربنا متسربلا.
Chief Apẹ́sìn of the SARS. Bàbá wa ọlọ́fà tún wá fún ìmáàmù fàájì ní Kùránì lọ́nà tó special. Afàjì special sí wa.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tiwa yìí náà láàyè. Báfàjì ṣe láàyè lọ́dọ̀ ọlọ́fà lẹ láàyè lọ́dọ̀ tèmi náà.
أطال بقاؤه ربنا متسربلا.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ìyá wa ẹni náà. Ta ni Ànábì Muhammad?
صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ bá yòǹbó rẹ yóò dùn Ọlọ́run.
ولد الهدى فالكائنات ضياء.
Kábíyèsí, kálí bá aráàyè bá wa sọ̀rọ̀, ta ni Ànábì Muhammad?
وفم الزمان
Ọmọ sún díẹ̀ díẹ̀.
تبسم وثناء.
Ọwọ̀n nǹkan. Ẹ̀yin àfáà mi, ta ni Ànábì Muhammad?
يا خير من جعل وجود تحية.
Gbogbo ẹ̀yin àfáà, ṣe é fọ̀rọ̀ rán mi?
من مرسلين
Ẹ fi rán mi.
إلى الهدى بك جاءوا.
Yorùbá ní fàájì àjọjà kò tó fà náà tẹ́lẹ̀ kọ́.
من مرسلين
Bàbá gbálé tá a gbá ogbẹ tá a gbọ́ èdè ọ̀dọ̀ àtàlà máa kó lọ.
إلى
Èmi nìránṣẹ́ yín, èmi náà làtàn yín tẹ̀ ń gbà nǹkan sí lọ́dọ̀. Àti Yorùbá náà jẹ́ máa wí ọ̀rọ̀ dákọ̀.
نعم.
Náà.
والملأ.
Kábíyèsí tí mo fẹ́ tírìtì báyìí. Ta ni Ànábì Muhammad?
ملائك حوله.
Ẹ̀yin ìyá wa, ta la torí ẹ dúró? Ẹ sì yòǹbó rẹ mọ́.
صلى الله عليه وسلم.
Kábíyèsí.
Wọ́n bí ànábì lọ́mọ òrukàn. Kí ló tẹ yòǹbó rẹ?
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ gbọ́rọ̀ ànábì láti pilẹ̀. Wọ́n bí lọ́mọ òrukàn. Kí ló tẹ yòǹbó ẹ̀? Ọlọ́run fẹ́ kó yí ẹ pé tó o bá ní bàbá ọlẹ́mi Ọlọ́run.
Allah.
Bọ́ọ̀ bá tilẹ̀ wá ní bàbá, ṣèbọ́ ọlẹ́mi tí mo dá bàbá rẹ. Gbogbo tó lè dí ànábì lọ́wọ́, Ọlọ́run ti mú kúrò lọ́nà fún un.
Allah.
Ẹ̀yin ìyá wa, bẹ́ẹ̀ yìí ṣe bí ọmọ ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ ṣe bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kábíyèsí, ìjọ tí wọ́n bí láti sánmọ̀ sílẹ̀ báyìí, àsíá funfun àti green ni wọ́n ta.
Allah.
Nàìjíríà ló yẹ kó dáa fún jù láyé, àṣàgbákò àwọn adarí ni. Green, white, green, àsíá tí wọ́n ta ẹjọ́ tí wọ́n bí àná Muhammad náà.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tó bá lọ Mọ́kà níbi ẹ̀wò mi, tẹ bá rí géètì sàárẹ̀ ànábì Muhammad ẹ rí i pé green ni wọ́n kùn, àwọn afi omi gold wọ́n fi ka létí.
Sallallahu alayhi wa sallam.
Déédéé ilé adodo tí wọ́n kùn ní green lọ́ọ̀kan o, ibẹ̀ ni sàárẹ̀ ànábì wà.
Sallallahu alayhi wa sallam.
Ẹ sì yòǹbó rẹ.
الروح والملأ الملائك حوله.
Sọ́mọlẹ́ fún yín lóògùn kan sẹ́ẹ̀sà tẹ́yẹ̀ bá sàtójú rẹ̀ ò ní fọ́ tí ó fi kú. Ẹni kí ni?
Na'am.
Ẹ máa wo nǹkan green báyìí. Gbogbo ẹ̀dá tí bá ti mú nǹkan green báyìí, ojú rẹ̀ ò ní kú tó fi lọ́ bọ́ọ̀lù, ojú rẹ̀ gbọ́dọ̀ fọ́.
Allah.
Ń la àwọn ìgbó máa fi ń gbin fúláwà sílé green tí wọ́n máa ń wò láràárọ̀, lójú wọn fi máa ń ṣe korokoro.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí bá ń wo odò tí ń sàn báyìí, tí bá ń wo omi tí ń sàn, ojú rẹ̀ ò ní fọ́ tí ò fi lọ́ bọ́lọ̀.
Allah.
Mo bùn yín ní méjèèjì. Làwọn òyìnbó máa fi lọ sétí odò. Ẹja fa àṣírí ya díẹ̀.
Wal-mala'u.
Ẹlẹ́ẹ̀kẹta tí ìjójú ó fọ́, kéèyàn máa wo kàábà.
Allah.
Gbogbo yín tí ẹ bá láwòrán kàábà ńlẹ̀, àwòrán ìrànù rẹ kólé. Ẹ lọ wá wòrán kàábọ̀ tí ẹ lọ Mọ́kà, ra kíní kàábọ̀ gbèsè lé. Tí ẹ bá wo kàábà, ojú rẹ̀ ò ní fọ́.
Allah.
Ibẹ̀ kí mò ń lọ lónìí. Kábíyèsí ta lànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin àfa ẹ̀ bí mi. Bàtà wa bí kábíyèsí. Wọ́n bí orí ló fi kanlẹ̀ báyìí.
Allah.
Allahu Akbar ló kọ́ sọ.
Allahu akbar.
Ọmọ ní kìlọ̀ gbọ́rí wá sí ọ̀pàdé àfa àti ọ̀sọ̀tọ̀ gbọ́rí ni. Àrísèmà nábì èyí tí ẹ ti bí kó tó ṣe ni kí n sọ ni àbí kí n tó bí. Ẹ mú kanu méjèèjì. Kí lànàbì dánwò kí wọ́n tó bí kábíyèsí? Gbogbo adìẹ tí ò bá kọ wọn ìgbé lọ lẹ́yìn. Àṣà òsì ní gbé ní kéke. Nígbà tí wọ́n wà nù oyún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ìyá kan bẹ tó ti rí. Ó ti rí pé wọ́n bí ànábì, ó ti rí lára ìyá rẹ̀. Ẹ gbàgbé rẹ̀, àwọn èèyàn rí nàfa. Bá a ṣe wà lẹ́kọ̀ọ́ tó ń sáká ní ń wọ̀ nínú ìyẹ̀pẹ̀ pé òun náà ló tún yà sápọ̀ tó yìí.
Allah.
Wọ́n ń wọ̀ nínú àmọ̀ bá a ṣe ń rán tán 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 ọ̀nà ó kù díẹ̀ tí ìrèbí tá ti là ọmọlẹ̀ ni.
Fama waqa dhubabu lahu bijismihi.
Kí wọ́n là á kọ́ sí lára ànábì báyìí chairman. Ẹ jẹ́ kọ́ sí o. Ẹni kọ́ sí kí ni?
Naam.
Asọ́bùrù.
Allah.
Tí a bá ní sùúrù sùúrù sùúrù, kì í ṣe kéèyàn dákẹ́ bí odi ní sùúrù. Àtàámù ìfaradà ní jẹ́ sùúrù. Ẹ gbọ́. Asọ́bùrù alàlùbàlà alàlùmàsáì. Gbogbo tí máa bá ní láyé kò sí tí ò bá nàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò gbójúmọ́ bàbá rẹ̀, ìyá rẹ̀ tètè kú, ẹni tí ń gbà tọ́ kú, ìyàwó rẹ̀ kú, ọmọ rẹ̀ kú. Àwọn ọ̀tá tó gbógun ti síbẹ̀ ó débi tí ń lọ. Kò sí tí ń jẹ́ ọ̀tá, ọ̀tá kan ò lè dáàbò kádàrá. Kò ṣeéṣe torí kádàrá dà gẹ́gẹ́ bí òòrùn ni, bẹ́ẹ̀ bá lọ́ọ́ dọ́bò òòrùn, ọwọ́ rẹ̀ ó jóná àbí òjò náà. Bákan ọ̀lẹ̀ ṣe rí nu. Bàbá kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí o.
Ẹ sọ bẹ́ẹ̀ dùn mọ́ mi ni.
Kábíyèsí o.
Mùsíbà tí ó bolúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni kí n máa gé. Bá a ṣe dúró yìí, kálukú ló ní tiẹ̀ tó dé mọ́ra wá bí. Bọ́ọ̀.
Wá ní tiẹ̀ kí ló tó ṣe pé vice chairman ní hàn kan kó lè bá a létò àbí bó lọ wí.
فما وقع الذباب له بجسمه.
Ẹ̀yin yà wá ẹni náà ẹ̀ dá o. Lára sùúrù tá ànábì ní kábíyèsí tá ànábì fi lọ bọ́ lọ́n ẹ kó tì mí gbogbo bí tẹ́ ẹ bá dé eléyìí mo sọ bẹ́ẹ̀ fíkọ̀ ni mi authority gbogbo tí n bá sọ ní ìmáàmù Ọ̀fà sọ báyìí láyé lónìí mo sọ kì í ṣe Kwara kì í ṣe Nàìjíríà láyé lónìí. Bọ́ọ̀ bá sì wá gbà lọ YouTube lọ wádìí kẹsẹ̀tì tó wà ń bẹ̀ kọ́ wá wòye tí ń wò jù láyé lónìí ó rí pé mọ̀mọ́ Ọ̀fà ni.
Allah.
So ọ̀rọ̀ ti kọjá ń sọ̀rọ̀ Ọ̀fà, ọ̀rọ̀ ayé là ń sọ báyìí. Tí ànábì fi lọ bọ́ lọ́wọ́ gbogbo ẹnu mo sọ fún yín kò jẹun ẹ̀mẹ́ta pé rí.
Allah.
Wọ́n wá máa lo oṣù 3 tó ní dáná lé ànábì ọ̀rẹ́ Ọlọ́run ẹ̀ńtọ́lọ́run fẹ́ràn jù àyànfẹ́ rẹ̀ Aláǹtakùn wàá tàwú di ojú ibi tí wọ́n ti dáná débi pé yóò wá di òkúta síkùn báyìí kátàgùn wọn bá gbé ṣubú.
Allah. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi
Kò ní róúnjẹ jẹ gbàmí ọ̀sẹ̀ kan kò ní jẹun.
Allah.
Kí wàá ló bá ọ̀njẹ ọmọ tó lọ́lọ́run ò ṣe sọ́nsẹ́ ńlá róúnjẹ jẹ ni. Ọlọ́run ò pọ̀ ọmọ rẹ lọ́dún kọ̀la kò pa lọ́dún kosù kan tí ó ti gbé jẹ kó tó dijọ́ ọdún àárọ̀ ọjọ́ ọdún ló pa lọ́mọ. Ó tún fa sọ́ọ̀lì lẹ́rọ̀ bí kọrí mọ́sálásí ọ̀gbọ́dọ̀ mọ́ kírun.
Allah.
Ó tún wá ní ọ̀gbọ́dọ̀ mọ́ pẹ̀rẹ̀ wà ní hàrà tó pẹ̀rẹ̀ kọ́ tó máa jó káàkiri àdúgbò ọ̀ tó kọ́ mọ̀ sí ni.
دع الأقدار تفعل ما تشاء.
Mo fẹ́ sọ máìkì lẹ́nu ẹ̀ tẹ̀ wá níbẹ̀ ní náà.
Naam.
Ẹ fi àkọọ́lẹ̀ lẹ̀ kó ṣe ń tọ́nà ń bá ràn. Ẹ tí bá ń lọ kádàrá mọ́ Ọlọ́run lọ́wọ́ wọn parẹ́ kí wọ́n tó kú ni.
Allah.
Sùúrù lórí àdánwò làkọ́kọ́ o. Gbogbo à ń kírun àyànnáfílà tó o bá ní sùúrù lórí àdánwò ẹ̀sìn rẹ̀ ó bàjẹ́.
Allah.
Ibi àdánwò lèyàn ti mẹ́ni Ọlọ́run.
إذا حكم القضاء.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà ìyá kan bẹ tọ́lọ̀ ń fi sàgbákò fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Mọ́sálásí ànábì ni máa dalẹ̀ sí. Kò ságbo létí òsínú ìyá bẹ́ẹ̀ ìwọ ni ọbẹ̀ náà kọ́ mọ́ yàbá. Kọ́ mọ́ yàyà yà. Irú àwọn ìyá bẹ́ẹ̀ àná máa dúró ti ọmọ wọn tó ní jẹ́ súnmọ́ ìyàwó rẹ̀ bọ̀rọ̀ oyún tẹ́ ẹ ní tó. Èmi lẹ́ẹ̀ tún ṣe ẹ̀ ń sùn léra yín ní abẹ́ ń jẹun. Èèyàn ṣe é dúró ti ọmọ rẹ̀ dago 12 òru tíyàwó rẹ̀ ti wọ́ sórun ìkànnì ọ̀. Lọmọlọmọ sì ń kú rìrì ní ń lọ níbo ní ma lọ́mọ bọ̀ èmi mú lọ́mọ mi tó o bá lè sùn náà kó yanjú rẹ̀ ọ̀ ìsọmọ ọkọ sùn kọ́ ọmọ rẹ̀ ó yanjú rẹ̀ ìwọ ìyá tó ń dáná fọmọ rẹ̀ tíyàwó ọmọ rẹ̀ wá ń sunkún ká tó o bá dáná tó o sùn náà kó taari ẹ sí fún ọ.
وسلم إلي الأمر وأعلم بأنني.
Kálukú yẹn ní náà.
Naam.
Ẹ ju ọ̀rọ̀ lẹ̀ fọlọ́ tẹ́ ẹ bá sọ ọjọ́ bí ànábì lóòótọ́ èmi tí mo dún wájú yín kábíyèsí wọ́n ti mọ́ṣáláṣí mọ́ mi lórí rí táǹkìrún láàfin yín akíní títì akíní di òsè gbogbo àyè láti kí ṣùgbọ́n wẹ́rẹ́ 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 ìnira padà dìdẹ̀kùn.
Alhamdulillah.
Ẹ lọ́ mọ̀ pé tí ò bá débẹ̀ ńjọ́ kan kò lè kú òní kíni.
Kóńjọ́ kan.
Kò lè kú òǹjọ́ kan o.
وسلم
Bẹ́ẹ̀ bá ti ní sùúrù gbogbo tó lé ó dẹ̀.
إلي الأمر.
Wá sí ní ṣe fún yín kọ́lùkálùkù ó gba tọ́lọ̀ ń bá fi kàn wá bẹ́ lọ́n sí i. Al-a'malu bi tawfik gbogbo tó wà láyé kòńgẹ́ Ọlọ́run ní ẹ tọrọ wa tawfiqu minallahi Ọlọ́run ló ní kòńgẹ́ wa miftahu tawfik ad-du'a wa tadarru'.
Allah.
Àmọ́ kọ́kọ́rọ́ tó lè sí kòńgẹ́ Ọlọ́run kó máa ṣàdúrà. Gbogbo yín tí wọ́n lọ wọlé tẹ́ni yóò dáa fún yín tí ẹ̀ ṣiṣẹ́ ibi ni ó pa yín. Mọ́ríàmà tó bí Jésù nígbà tó bí tán tí ara ní ó lè bí ń pa Ọlọ́run ní mi igi dàbí dùn tí ò ní pa lórí mọ́ Ọlọ́run ní tútù ó jábọ́ fún ọ. Wáyé tọ́lọ́ ní kò mí tí ò ní fún ọ lóúnjẹ lórí ìsúnlẹ̀. Òun lẹ́yìn tí wọ́n lọ wọlé fún yín tí wọ́n lórí owó lẹ mú wáyé tí ẹ̀ ṣiṣẹ́ òsì ó pa yín. Màá lówó ọ̀ọ́lẹ́ lówó pa orin wèrè tó ń kọ́ ká. Kábíyèsí mo múra àti jòkó kẹ́lẹ́ bá a sọ̀rọ̀ ṣùgbọ́n tí n bá wí pa kánì ní ma tó wá ṣe níbí lónìí.
Mọ́kà àti Mọ̀dínà táwa gbé ọkọ̀ tá à ń gbin ẹsẹ̀ lànà bìbí rìn.
Sallallahu alayhi wa sallam.
Tó rìn tí ń tẹgbó tí ń tẹjú ọ̀nà, ọ̀tá tó ń lé, kò tún lè dúró, kò sì lè sùn, kò lè yájúlẹ̀. Mọ́kà sí Mọ̀dínà ẹ̀ wo wa house staff rìn. House of arrest, wọ́n tún ti ànábì mọ́lẹ̀, wọ́n ti mọ́nú kòtò, wọn ò jó lè bóde tí ń dààmú. Gbogbo ẹni tó wà níbí àrí.
أريح قلبك الآن وسلم له القضاء.
Gbogbo ẹni tẹ́mi rẹ bá ń dààmú, táyé rẹ fẹ́ dojúrú, fẹ̀mí rẹ balẹ̀, júlẹ̀ fọlọ́n kó bọ̀ yẹn jú ẹ̀ wá sí mi nù o. Gìràgìrà ò là ó, okun máa mú ọ lẹ́sẹ̀ sí ni.
Allah.
Ẹ wá ọ̀nà tá a máa gbà bẹ lọ́hùn. Gìrìgìrì òràn ayé, àdúrà ní ẹ lọ ṣe. Tẹ́ ẹ bá ti bí Ọlọ́run bí òfẹ́ kọ́ yóò kọ́, tó bá ti kọ́ yóò tún kọ́.
أريح قلبك الآن وسلم له القضاء.
Ẹ̀yin ọlọ́wọ́ oṣù ṣe é tó 200, ẹ tó 200, ẹ lọ ọ́dà oúnjẹ 200 wájú ẹ sáà mọ́ náà ro yóò tẹ̀ yín lọ́wọ́.
تفوز.
Kábíyèsí alága wa tòní, wọ́n náà fẹ́ kí wọ́n máa rí àwa àfà nírí èèyàn gidi, torí ẹ bá jà á tàn yín, àfẹ́ra mọ́tò tó gbà yẹn 50. Èmi ní ha àtúnlẹ̀rà fún abẹ lójú àgbò yìí. Ọlọ́mọdé ń béèrè téèyàn ò ní lọ́wọ́. Gbogbo tí n bá béèrè lọ́wọ́ èèyàn, ń fẹ́ kó kọrí ó parẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kó kórí sọnù lára àwa àfà. Ẹ̀yin bá sọ̀rọ̀ fáwọn àfà táàbì lọ bọ́lọ̀ lámọ̀ràn tirẹ̀. Bàbá àdínní wà ná tó bá kún mọ́sálásí Ọlọ́run bá kẹ́ ẹ́ spíkà tó ti kú, ó tún wà ra spíkà fún wa mọ́dọ̀rọ̀ rẹ̀.
Sẹ́lẹ̀ o. Àwọn àfáà ní tiwa.
Àáfà ló mọ oore jù láyé. Bẹ́ẹ̀ bá fún wa lówó lẹ́yìn ọdún 10, àtúmọ̀ kí a ti náwó tá a ti yàgbẹ́ rẹ̀ dànù o, àtúmọ̀ ṣe kí ni?
A tún máa kí.
Ẹ̀yin bàbá àdínní wa tó bá kún mọ́sálásí, wọ́n ti kún lẹ́ẹ̀mẹ́fà lẹ́yìn ìgbà náà o, ọ̀dáńgẹ̀ ò hàn mọ́ o, àmọ́ àní ṣe kí ni?
Ànígbàgbé ẹ̀.